Ìyá tiẹ̀ ó ń wá wọkọ̀ nínú plane. Èmi ni wọ́n fẹ́ máa sọ wọ plane Gabon, àwọn first class wọ plane Gabon. Mo kọ́ gbé family lọ, àjọ wọ first class lọ sí Gabon àbíbo ẹ lọ sí African country. Òun sọ fún mi pé international, ìlú òyìnbó bo lẹ lọ? Bring out the proof pé gbogbo ilẹ̀ ẹjọ́ wọ first class lọ lóyìnbó, ìlú òyìnbó gangan lẹ lọ. Just let me know, bring the proof. At least o máa ń ní receipt lọ́wọ́, gbọ́n fọ́tò, àwọn picture bíi tẹ́ ẹ ti lọ pé a lọ sí America lájọ lọ, a lọ London lájọ lọ, a lọ sí Canada lájọ lọ, a jọ kíníkan kíníkan. Ẹ kọ́ lọ jẹun náà. Àwọn receipt yẹn lè fẹ́ kó gbé síta. Sórí gbogbo àwọn ẹrú ìlú òyìnbó, àwọn tí ìlú òyìnbó gbé, àwọn tọrọ lọ́rọ̀, torí nìsín tọ́lọ́run bá máa ṣèdájọ́, á kàn ní kí ló kàn ẹ́ bẹ̀ ṣẹ́ni iṣẹ́ ni ṣe tọ́lọ́run bá máa ṣèdájọ́ ìjẹ́lẹ́jà àwọn yẹn already. Mo ti fa àwọn yẹn síwájú Ọlọ́run, mo fa àwọn fọlọ́run mi kọ̀nfàmá tí Ọlọ́run mi tó dẹ̀ máa bá mi dá fún wọn gẹ́gẹ́ bí èrò iṣẹ́ ọwọ́ wọn. Àwọn onímọ́tò ńlá kan ló tún dé ṣọ́ọ̀bù ẹ, ṣọ́ọ̀bù stop ṣe bẹ́ẹ̀ rè, ọkọ̀ ládẹ́ǹdẹ̀nà gbédé. Ẹ bá mi jẹ́ kán ṣe dáadáa ẹ láti bo síbo. Ọmọ tí bá mi ní kí daddy ẹ má sọ̀rọ̀ sókè, mo wà lórí live, máa kí wọn mọ́ ṣe ń dé yẹn. Mo wà lórí live mi ní bá yín ti daddy mi. Mo ń ṣe live ní mi fẹ́ káwọn èèyàn gbóhùn yín kọ́ má lọ́jọ́ máa fi lé yín kiri. Ah, mi ìpa live, mo ṣẹ̀bẹ̀rẹ̀ ní ó yẹ. Ẹ bá mi kó ọjà fún wọn. Àwọn bàbá àgbàlagbà, àwọn olówó dé, àwọn èèyàn gidi dé ẹ.
Àwọn tí mo fún àwọn ẹja kò ní jọ yẹn.
Àwọn ó yá, bá mi kọ́ àwọn, bá mi kọ́ àwọn gíní fún gíní náà fẹ́. Ẹ jókòó, bàbá àgbàlagbà.
Ẹ kó lórí láìpẹ́ jẹ́ bí mi sọ̀rọ̀ darí.
Wọ́n máa bá ń sọ̀rọ̀ ẹjọ́, wọ́n máa kọjá fún yín daddy. Mi gbọ́dọ̀ kúrò lórí live bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé live tí wọ́n bá ń ṣe lọ bí kẹ́ máa wò mí ni kí wọ́n pa. Mo jẹ́ bẹ̀rẹ̀ kó dé ní. Ẹ má bínú bàbá mi, bàbá láyé bámbàm mi ní wáyé sí àwọn bàbá alálùbáríkà tó bá ara jàre, àwọn èèyàn pàtàkì pàtàkì. Ṣé ẹ ráwọn aṣọ táwa fi wọ̀n? Ṣé ẹ ráwọn àǹkárá yìí 4,000 ni? Àwọn àǹkárá yìí 4,000 ni. Kí ni ráwọn ẹ̀fẹ̀ àwọn yẹn, àwọn ta ni? Èwo nínú wọn? Èwo nínú wọn? Ẹ gbogbo ala ní receipt lórí social media yìí. Ẹ lọ bá mi wo ọ̀rọ̀ ayé everybody, oníkà ẹ fi bá mi judge wọn. I don't have no, Ọlọ́run má jẹ́ kí ló láti bo síbo. Mi ì lè dá anybody lóhùn, mi ò lè dá èèyàn kankan lóhùn wọn. Káàlì mi àti ẹjọ́ lọ́rọ̀ láti bo síbo, tálájọ jẹ́gbẹ́, tálájọ wà nù set tí má máa báyọ̀ sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n báyìí tó pe rẹ̀ lólówó tó lóhùn mi lọ ní à òun láyé ń fẹ́ òun ní kinní kan yẹn. Ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀, ẹ jẹ́ kí n fèsì ẹ̀. Àwọn èèyàn kan máa ti ṣe báyìí, wọ́n ti ṣe báyìí dè lánàá. Ọmọ olówó pàtàkì pàtàkì Afọláyan ṣe báyìí dè lánàá. Gbogbo àwọn celebrity táwọn ló wà ń bẹ̀. Níbo ló wà? Wọ́n tún cancel ẹ̀ ń bẹ̀ yìí. Wọ́n máa cancel ẹ̀ kiri ní. A ní red marker la fi kọ́. Kò sí wo ní ìtò ṣe fẹ́mi. Tá a bá rí 10% wọn tó sì ń ṣe dáadáa sí ẹ, o ò lè rí kankan mọ́. Ìwọ o ò lè rí kankan mọ́. Gbogbo ó ti di ẹni táwọn èèyàn máa kọ̀ sílẹ̀, ó ti di ẹni àkọsílẹ̀. Write my name down. Ó ti di ẹni àkọsílẹ̀. Èmi láti bo síbo. Ìwọ lè gbé ẹnu, o lè gbé ẹnu wá sọ̀rọ̀ sí mi, o lè gbé ẹnu sọ̀rọ̀ sí ìyá mi, o lè gbé ẹnu sọ̀rọ̀ sọ́kọ mi, o lè gbé ẹnu sọ̀rọ̀ sáwọn ọmọ mi. Ìwọ, èmi ò ní bẹ́ẹ̀ ṣe, èmi ò ní bẹ́ẹ̀ rò òbí tó ń lọ yẹn. Ìwọ máa jẹ́ kó mọ̀ yìí pé atátó iyọ̀ ọdún. Èmi àti ẹ ò sínú the same set. Ìyá tèmi jayé kú, ó jayé, ó sì wà láyé tó máa fi wọlé. Ọlọ́run máa jayé ni. Ọlọ́run jẹ́ kí ìyá mi dàgbà, tó bá dijọ́ òkú ẹ̀ nísìn. Oléré tó ní orúkọ òun àwọn àbúrò mi máa pè é. Mi ò torí mi ò fowó pelére, mi ò mọ mi because orí ọ̀rọ̀ òun wú mi lórí mi, mo kò yé mi, you understand? Mi ì lè kóró owó bẹ́ẹ̀, mi ì lè fi pelére bọ́. Ọlọ́run fún mi ní àwọn àbúrò tí wọ́n àwọn jásí wọ́n like gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Wàláì, wọn ò jẹ́ pelére kéékèèké. Eléré tí ó lórúkọ náà, àwọn àbúrò mi máa pè, wọ́n á pè bá ní mi ò ní pè ọ́, àwọn ọmọ yẹn á pè eléré tó stand by. Àwọn ọmọ máa tún kí ló ń ṣe yín? Ọlọ́run ti ṣe ya tiwa, ìyá wa ti gbégbé ayọ̀. Ọlọ́run tí ò jẹ́ kí n fi ìyá mi ṣoṣo lẹ̀. Ọmọ rádaràda, ọmọ rádaràda, ìwọ tó fi ìyá ẹ̀ ṣoṣo lẹ̀, ìyá ò fi ìyá ẹ̀ ṣoṣo lẹ̀ nìyà. Ọ̀rọ̀ tó fẹ́ fi sọ fáwọn àbíbá, ìwọ tó fi ìyá ẹ̀ ṣoṣo lẹ̀, èmi wà náà tó fẹ́ sọ̀rọ̀ sí bí ó fi ìyá ẹ̀ ṣoṣo lẹ̀ ni. Ìyá tèmi ní fọ́tò ní nine, at least níbi 80s, 70s, anáwọn grand mo náà grand granny tán ní fọ́tò. Èmi gan ní fọ́tò kékeré. Ìwọ tó o bọ́ síta, ọmọ rádaràda, ìyá ò ní fọ́tò, ìyá ò ní fọ́tò. Ìyá ẹ̀ wá gbé fọ́tò jáde bí àwọn ẹ máa wọn fọ́tò tó máa ń lò fún àwọn ẹrú nígbà yẹn. Bójú ìyá ẹ̀ ṣe rí nìyẹn. Fọ́tò tó gbé sínú pàkọ́ yẹn tó ní ìyá ẹ̀ lélẹ̀, ìyá ẹ̀ bíi fọ́tò ẹrú, àwọn fọ́tò tó máa ń lò fáwọn slave trade, irú àwọn tó ń lò fún slavery ní Badagry, àwọn slavery Badagry, àwọn èyí tí àwọn ìyá ẹ̀ jọ àwọn slave tí àwọn Àjàyí Crowther tí wọ́n lò ní ayé ìgbà yẹn. Àwọn fọ́tò irú yẹn ni irú fọ́tò èyí tí wọ́n lò fún ìyá ẹ̀ tó lò ní oko ẹrú ní camp. Irú fọ́tò ẹ̀ lórí mu kò ní dáa fún ìyá alájà ìyá ẹ̀ tó bí ẹ lọ́mọ. Ìyá ẹ̀ ó ṣẹrú látàyè dọ̀hùn ni, kò tí ẹ̀ tún ṣe òpọn mi tàmọ́.
Ìyá ò pọn mi tà mọ́. Ẹ máa bọ̀ ṣẹlẹ̀ yẹn, ẹ máa update, ẹ máa bọ̀. Mo fi Ọlọ́run búra, èmi ò ní sá lọ fún yín bí máa jókòó tì yín báyìí ni. Ẹ fẹ́ máa fi ọ̀rẹ́ ọkọ ẹ ọkọ ẹ fẹ́ máa fi ìyẹn fi máa ṣe kínní. Ẹ fi ọ̀rọ̀ ọkọ mi sílẹ̀, ẹ fi ọ̀rọ̀ ọkọ mi sílẹ̀. Ayọ̀ tó ṣú àbí kí ló wà bẹ́ẹ̀? Ìwọ tó wà nínú tó wà lórí profile yẹn, gbogbo ohun tó ń tán ṣe láyé ní rere ò ní bá wọn ṣe. Ọlọ́run máa ba ilé àti ọ̀nà ẹ jẹ́. Ọlọ́run máa ba ilé àti ọ̀nà ẹ jẹ́. Ìwọ tó wà láyà kíní abẹ́ ayọ̀ tó ṣú ọ yẹn, ayé ò tún ṣú ọmọ, ayé bẹ̀rẹ̀ sí korò. Mo fi korò, mo tọrọ korò sínú ayé ẹ, mo dá sínú gbogbo nǹkan tó ta rẹ̀ jáde. Kò ní dá fún gbogbo yín, kò ní dá fún gbogbo yín. Ẹ̀yin èèyàn játijàti rédèrèdè, ẹ̀yin èèyàn játijàti rédèrèdè, wèrè tẹ kóra yín jọ sáà ní ara. Èmi máa sá fún ẹ̀yin, ta ló máa sá fún yín? Ṣé mi ta ilé sọ̀rọ̀ ni? Ẹ ṣẹ̀ máa fẹ́ mi lóhùn ni. Èmi ò ń kéròjà o, ẹ wò mí dáadáa, èmi ò ń kéròjà, mi ò dẹ̀ lè ṣe gbé, mi ò jẹ́ ṣe gbé mọ́ra fẹ́ anybody. Ẹ mú fóònù kúrò, mi ò jẹ́ ṣe fó gbé mọ́ra fẹ́ anybody bíbá. Ta ló ń bá yín ṣe? Ta ló ń bẹ́ anybody ṣe? Àbórí ẹ burú dáa, abẹ́ ya wèrè, abẹ́ ya wèrè. Tọ́ bá ní kọ́ lọ pẹ́ ẹni tó máa ẹran tó máa so nípa wá, kò ń ṣèwọ̀, kò ń ṣèwọ̀. Ìwọ tó ṣèdí bí ìkéré tá a fi ń yí, tá à ń yí sẹ́yìn ilẹ̀kùn yìí, orí ẹ bàjẹ́. Èmi wà nínú ẹgbẹ́ ìyálájà ẹ̀ ń bí. Àwọn tó bá ń tọrọ owó lọ́wọ́ àwọn tó bá ń jẹ lábẹ́ ẹ̀ ní kò máa ní wọ́n ló máa control. Tó bá wà, tó bá rí pé nu family ẹ, iwájú ló máa ń wà, bóyá ń sọ ẹni iwájú nìwọ, ẹ̀yìn àwọn tó kù máa ń wà. Àwọn tó máa kó jẹ náà ló máa kó jẹ yẹn. Kí ló fẹ́ fi kó mi jẹ? Àwọn tó lè kó jẹ náà ló ti ń kó jẹ yẹn. Èmi ò sí náà tó máa kó jẹ o. Wo mi dáadáa, tí ẹ wo mi náà, wo lè ké mi jẹ torí kíni? Ṣé mo ṣẹ̀fẹ̀ tọrọ business lọ́wọ́ ẹ̀ ni? Àbúrí gbogbo yín burú. It is either kẹ́ ẹ tiẹ̀ má sọ̀rọ̀ mi rárá, ṣùgbọ́n kẹ́ ẹ sì máa wá. Bẹ́ẹ̀ bá ṣe wá, máa wá fún yín. Kò sẹ́ni máa gbà mí lọ́wọ́, kò sẹ́ni máa gbà yín lọ́wọ́ mi. Ọmọ olórí burúkú, ọmọ òṣì ẹlẹ́ṣẹ̀ ṣinṣin yẹn, ọmọ òṣì olómi lábẹ́ yẹn, alára àrùn tó jẹ́ pọ́kùnrin máa fọ́ bomú kan tó bá sùn yẹn, olórí burúkú, ọmọ òṣì àgbákò ọmọ. Tó bá jẹ́ torí tiẹ̀ lẹ́ṣẹ̀ wá fún mi, wàláì máa fún jẹ́ bíbá yìí. Mi ní filẹ̀, mi ò ní filẹ̀. Mo ti post picture mi síbi. I open this shop ibi báyìí, ibi báyìí. Mo ṣí bíbáyìí ní April 2nd, 2011. Mo ṣí shop. Gbogbo nǹkan tí mo dẹ̀ ń tà wà ń bẹ̀. Ẹ máa rí jewelry ń bẹ̀, ẹ máa rí kíní mi ò change, ẹ máa rí aṣọ lace ń bẹ̀, ẹ máa rí gèlè ń bẹ̀, ẹ máa rí shoe and bag, ẹ máa rí shoe and bag, gbogbo ẹ̀ lẹ́ máa rí ń bẹ̀. Kò sí ọjà kan tí mo sáwọ̀. Ọjà àwọn èyí tí mo tún ń tà tó jẹ́ pé ó tún dúró nígbà tí mo ní problem lórí ọjà mi, àwọn yẹn nìkan ṣo ni ẹ lè sí bẹ̀. Ìmí ìdẹ́kẹ̀rẹ́ mo kó sínú store, mo kó wọn jọ. Odidi odidi flat kan mo fi kó ọjà ṣọ́ọ̀bù kan sí, tí mo mọ̀ ìpẹ́ ọlọ́run dẹ̀ máa ṣe yanu. Odidi flat kan ó ní mo fi kó ọjà ṣọ́ọ̀bù kan sí. Tẹ́ bá béèrè bẹ́ẹ̀dì ọmọ, mo ní àwọn gbogbo àwọn drawer, gbogbo nǹkan ọmọ yẹn, gbogbo ẹrù ọmọ ṣì wà lọ́wọ́ mi. Odidi flat kan mo fi kó sí, flat tọmọ mi lò tẹ́lẹ̀, ibẹ̀ mo fi kó sí. Mo ń ṣiṣẹ́ mi, mi ò torí anybody yín wá síbi. Mo gbé ọ̀rọ̀ ara tèmi, mo gbé débi ni, mo gbé wọ bíbá, mo gbé ọjà mi wọnú social media ni. Mi ò sí nínú àwọn tí wọ́n ṣẹ̀ ń dáwó fún lórí social media. Kò sẹ́ni tó dáṣọ sí mi lọ́rùn, you understand? Kò sí èèyàn kan tó dáṣọ sí mi lọ́rùn. Bẹ́ẹ̀ bá ti ń gbé wèrè wá bí, máa máa fún yín jẹ. Kò wọ́n yìí tí ì rí ẹni tó ní monopoly wèrè ń bí tí mi ní dá lóhùn. Ṣé olórí burúkú, ọmọ òṣì alára rùn, olórí burúkú tó rí ọkọ lórí AliExpress, ṣé yẹn lè fẹ́ máa sọ̀rọ̀ sí mi? Kó tẹ̀ kí tún ṣe AliExpress orí Jumia Nàìjíríà bí ló ti ẹni hi ọkọ lórí Jumia tó máa fẹ́ ọkọ tí ò rọkọ gidi fẹ́, tí ò fi àwọn ọkọ lálùbárí fà, tó wá lọ jẹ́ àwọn tó jẹ́ àṣàkù, àwọn yòó ní mọ́ẹ́mọ́ẹ́ àṣàkù, àwọn obìnrin tí ò níṣẹ́ lọ́wọ́, àṣàkù kínní. Ṣé irú àwọn yẹn lẹ máa pè lọ́kọ? Ṣé yẹn lẹ fẹ́ fi wé ọkọ? Wọ́n fẹ́ máa fi yẹn wé àwọn ọkọ tó ń pè lọ́kọ alálùbáríkà. Èmi dúpẹ́ bíbá, ọkọ mi ló rà fún mi. I can't do anything, I can't do anything without my husband. Olúwa ṣeun, ṣe bọ́kọ tèmi ló ṣe yẹn fèmí. Nǹkan tí obìnrin máa ń gbàdúrà lọ́wọ́lọ́wọ́, tọkùnrin obìnrin máa ń gbà ládùúrà ni pé kí Ọlọ́run kó ṣe ọkọ òun, kó ṣe òun ní obìnrin tí ọkọ ẹ̀ máa lè gbọ́ bùkátà ayé ẹ̀. Ọkọ tèmi ló ń gbọ́ bùkátà ayé mi, òun ló ń ṣe fún mi, òun ló dẹ̀ sọ fees àwọn ọmọ ẹ̀, òun ló sọ fees àwọn ọmọ ẹ̀. Gbogbo àwọn àkàrà yìí 4,000 ni. Yàtọ̀ sí pàrùpàrù, yàtọ̀ sí pàrùpàrù, àwọn ọkọ set, àwọn kápẹ́ńtà, ọkọ tẹ́ ẹ lọ gbé, ọkọ tó yẹ kán máa fi tó fi ń kànlé, kán fi ń kanlé, ẹni tó yẹ kán ti fi kún páànù, kán fi kanlé. Kò tiẹ̀ kán gbọ́dọ̀ ló páànù ló yẹ kán lò, kò wọ́ọ̀tì asbestos torí wọ́n máa kó gbogbo ìgbé ayé ẹ̀ tó máa gbé sórí, kò wọ́ọ̀tì asbestos. Àwọn játijàti òṣì, ọkọ̀ ta kan ra kan jagunde èkó, kò ní dá fún yín. Ẹ̀jọ́ níjọ soríire papọ̀, orí yín jọ burú dànù. Èmi máa sá fún yín, èmi á sá fún yín bí ẹ kọ ẹ máa update. Wàláì, máa dúró tì, máa dúró tì. Ẹ máa dámú ṣe pé ẹ̀yin lọ́lọ́run bá, ẹ̀yin náà lọ́lọ́run bá sọ, tọ́lọ́run bá bá mi sọ̀rọ̀. Ẹ̀mí mímọ́ kan understand, ẹ̀mí mọ́mọ́ ìpẹ́ ẹ ti kọjá, ẹ ti gbé kọjá bí ti ẹ̀kẹ́ gbé dé. Èmi wà ní ẹni tẹ́ máa sọ̀rọ̀ sí tó máa sá fún yín. Kí ni mo fẹ́ tọrọ lọ́wọ́ yín? Èmi ò kì í ṣalábòsí ẹ̀dá, mi ò ń ṣalábòsí. A sọ fún ẹ ní gbangba, a sọ fún ẹ kọ̀kọ̀, ó gbọ́ ni, ó gbọ́ ni.
Ìwọ tó jọra ẹ lójú yìí, kò sẹ́ni tó lè bẹ sọ̀rọ̀ kákan bẹ sọ̀rọ̀. Stop it. Àwọn nǹkan báyìí, kéèyàn dẹ̀ sọ̀rọ̀ kó dẹ̀ gbọ́. Ọmọ téèyàn bá tilẹ̀ bá sọ̀rọ̀ kó gbọ́, kókó rí burúkú síwájú. Àbúrò tó bá lè bá sọ̀rọ̀ kó bọ́ síwájú, ẹjọ́ kó sí kànga. Bó bá fọkàn gan tọkọ ẹ̀ ò bá gbọ́ràn tí síwájú jẹ́ ó ṣe tiẹ̀ tó máa fi lọ forí kó gbá gbó kínní. Tó bá dẹ̀ fẹ́ yàwó ló fẹ́, tíyàwó ẹ̀ ò bá gbọ́ràn, fílẹ̀ kó jẹ́ kó ṣorí burúkú tó máa fi rìn bù sínú gbó. Orí ẹ bàjẹ́, orí ẹ fọ́ dànù. Èmi wà náà tó fẹ́ máa fi pa lórí social media. Gbé wèrè wá kí n gbé tẹ̀lé ẹ lẹ́yìn. Gbé wá kí n gbé tẹ̀lé ẹ lẹ́yìn. Kò ní ìṣó ńlẹ̀. Àwọn ló máa sá fún ẹ, èmi máa sá fún ẹ. Wọ́n ti cancel wèrè dànù. Gbogbo party sìn, your face is cancel. Wọ́n máa tẹ̀sí convitation wọn ni no, ẹ má ẹ irọ́, mi ò fẹ́ wàhálà. Everybody tí ń ṣe, mi ò fẹ́ wàhálà sí. Wọn ò lè fẹ́ wàhálà, wọn ò lè rí ẹ. O ò tún bá àwọn èèyàn gidi jókòó pọ̀ mọ́. Ayé ẹ ti bàjẹ́. For you to go, for you to come for me, for you to come for me, for you to come for me, tó wé pé kò sí tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ wá ń sọ ó ti wá 2019, ó ti wá. Olórí burúkú nìyí. Ẹ bá ń ṣe olórí burúkú olóṣì. Ó wá 2019, ó wá 2019, ó wá ta ló wá fún 2019? Bí mo ṣe wà yìí, mo wà ń bẹ́ẹ̀ lọ wo fídíò yẹn, ó wà ń bẹ́ẹ̀ 2019. I have over 5,000 comments. 5,000 comments is there. Ó wà lórí YouTube, ẹ lọ wo lórí YouTube. Tí YouTube yẹn ní kẹ́ lọ wò, ẹ rí i pé over 5,000 comments ló wà ń bẹ̀. The same video tó gbé lọ, ó ṣàgbé lọ́dọ̀ ọlọ́pàá. Nígbà tí mo dọ́dọ̀ ọlọ́pàá, mo sọ mo ní ẹ lọ ka, mo fẹ́ kẹ́ tó sọ̀rọ̀ gan, ẹ lọ wo fídíò yẹn, lọ ẹ wo bíbá, ẹ lọ wo dáadáa, ẹ lọ wo complete video ẹ. Tẹ́ bá wo complete video ẹ, kọ́ gbọ́ nǹkan tọmọ Nàìjíríà ń sọ bẹ́ẹ̀. Nǹkan tọmọ Nàìjíríà bá sọ bẹ́ẹ̀, òun ni kẹ́ fi wá fi dá mi lẹ́jọ́. I told policemen immediately, mo sọ fún wọn. Ọlọ́pàá náà rí nǹkan tọmọ Nàìjíríà ń sọ náà, wọ́n débẹ̀, wọ́n rí náà. Ṣé bí mo sọ̀rọ̀, èmi sọ̀rọ̀, mo kàn sọ tèmi ni. Tí n bá rí ẹni yẹn àbí mo rí èèyàn kan tí mo fi ṣe show yẹn, ó kù mí, ó kọ lọ́hùn. Èmi náà lẹ́lẹ́dàá tèmi, everybody lẹ́lẹ́dàá tiẹ̀, ó lẹ́lẹ́dàá tiẹ̀, gbogbo everybody lẹ́lẹ́dàá tiẹ̀. Èmi bọ́sà base lórí àwọn nǹkan tí mo rí, nǹkan tí mo dẹ̀ ń ṣe. Gbogbo èèyàn mọ̀ mi ní stop ṣe bẹ́ẹ̀. Any show tí n bá rí pé kíní, tí n bá gbẹnu sí, tá a bá sọ̀rọ̀ sí, àwọn èèyàn máa gbọ́, tọ̀tún máa gbọ́, tòsì máa gbọ́. When I did the video, ó dákẹ́ náà, àbó sinmi ẹ̀dọ̀. Èmi ṣe fídíò tèmi based on normal something. Tí n bá dẹ̀ mọ ẹni yẹn rí, tí n bá bá sọ̀rọ̀ rí, kó tó di pé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn, mo ṣe fídíò yẹn. Tí èèyàn kan bá rán mi síta tí mo fi ṣe fídíò yẹn, ó kù mí, ó kọ́ lọ́wọ́ lọ́mọ bó ṣe ń dà. I did this lórí nǹkan tó gbé jáde, lórí nǹkan tó sọ ni la fi bọ́ síta, la wá fi sọ̀rọ̀ lórí ẹ̀. Nígbà mo dẹ̀ ṣe lórí nǹkan tó gbé bọ́ síta tí mo fi sọ̀rọ̀ lórí ẹ̀, kí ni mo fi gérò ìkà? Kí ni mo fi jẹ́kà? Kí ni mo fi ṣẹ́? Kí ni mo fi jọ́ta ẹ̀? Kí wá ní ó ti ó ṣe bóyá ṣe nígbà kan nìyẹn. Kí ló tẹ̀ ń ru ẹnu kiri? Kí ló tẹ̀ ń gbé sórí kiri? 2019, ọ̀rọ̀ àtijọ́ nìyẹn, ọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀rọ̀ àtijọ́ nìyẹn. Ìjọba, even nǹkan tí ìjọba anywhere àtẹ̀bádé wá ní ṣe é lájọṣe kan lẹ́yìn ìgbà yẹn. Èmi ní àwọn proof tèmi lórí lọ́wọ́ lọ́tún lọ́sì, proof tèmi lọ́tún lọ́sì, tó jẹ́ kò bí tí rí judge tó máa jókòó, mi ì rí judge tó máa jókòó. Tán bá rí ohun tó ṣe sí mi, tán bá rí ohun tí mo ṣe fún ẹ, tán bá rí ohun tó fi wọ́n fún mi, wàláì, wọ́n máa gbó tẹ proof lọ́ máa fi wọ́n ẹ̀wọ̀n ẹ. Orí ẹ bàjẹ́, ìwọ ọmọ jákujáku, ọmọ rádaràda, ọmọ Nàìjíríà kìdíkò. Èmi ò sínú kínní, èmi ò sínú àwọn tó lè dẹ́rù bà mi ò wo. Ẹ̀yin torí YouTube, ẹ yẹ kí n bá wọn change kìnìún, torí mi mọ nǹkan tó dé tí kìnìún yẹn ń lọ tó ń lọ, tí YouTube ń lọ tó ń lọ bẹ́ẹ̀. Èmi ò sínú àwọn tó lè dẹ́rù bà, gbàgbé òṣì. Mi ò sínú àwọn tó lè dẹ́rù bà, èmi ò sínú àwọn tó lè dẹ́rù bà. O ò lè fọ̀rọ̀ ẹnu dẹ́rù bà mí. Kí ni mo sọ? Mi ò sínú àwọn tó máa dẹ́rù bà. O ò lè fọ̀rọ̀ ẹnu dẹ́rù bà mí, o ò lè fi ṣe dẹ́rù bà mí, o ò lè fi pè, o ò lè fi dẹ́rù bà mí, torí mi ò ń ṣe ní èpè, mi ò ń ṣe ní èpè. Ẹ lọ gbé wá, bó bá ṣe ń wá, máa kó bò háì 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 háì, máa èmi máa kó bò háì háì háì. Ṣé èrò bá lè fọkọ mi dì mí mú? Ẹ kọ ẹ kò respect ẹ kọ ẹ yẹ fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀. Ọmọ àgbákò, ọmọkọ́mọ, ọmọ tí ò níran, ọmọ játijàti, ọmọ jálajàla. Ó gbọ́dọ̀ sí yín lẹ́nu, ó gbọ́dọ̀ sí yín lẹ́nu. Ó ń wá lójoojúmọ́ kó máa gbé mi àtàwọn ọmọ mi, kó máa gbé family mi ṣépè. Ó gbọ́dọ̀ sí yín lẹ́nu. Ọ̀rọ̀ tí ara tiẹ̀ lọ́rọ̀ dùn mọ́, ó nìkan ló gbọ́dọ̀ sọ̀rọ̀. Torí kíni? Toró jẹ́ mọ́gàjì anú family ilé gbogbo yín, olóńbọ inú family yín tí ò dẹ̀ bọ́ èmi. Kò sọ school fees àwọn ọmọ mi, kò ṣe nǹkan kan fún mi, mi ò gba nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ẹni tí mi ò gba nǹkan kan lọ́wọ́ ẹ̀, tí ó yẹ pé even nǹkan, ṣé mo need anything lọ́wọ́ ẹ̀? Ṣé mo need anything lọ́wọ́ ẹ̀? Ṣérù yẹn lèmi máa ló máa sọ̀rọ̀ ní máa ní pé kí ni àbẹ́ ẹ ya wèrè ni, ẹ ya wèrè ni. Ẹ̀yin lọ lórí burúkú lọmọ ojú ọ̀rọ̀ lárí, ẹ̀yin lọmọ ojú ọ̀rọ̀ lárí, ẹ̀yin nípa àtijọ́ lójú, ẹ̀yin ní gbogbo àwọn bling bling jọ lójú, kò jọ èmi lójú. Àwọn orí burúkú yẹn ò jọ mí lójú, gbogbo pàǹtí ẹ̀wà yẹn ò jọ èmi lójú. Mi ò ń sọmọ ọmọ ọlọgbẹ́ ọmọ ọlọ́gbẹ́ sí wa, mi ò dẹ́ ń sọmọ ọmọ tí ìràn ò rí nǹkan rí, ọmọ níbi níran. Àwọn ẹbí tèmi ní lọ́wọ́. Àwọn ò kì í ṣe olórí burúkú ẹ̀dá, àwọn ò kì í ṣe olórí burúkú ẹ̀dá.
Èmi ni ṣé àjọ lójú, ṣé òjọ mi lójú, ṣé òjọ mi lójú, torí gbogbo ẹ̀ bó ṣe wà yẹn, ṣé òjọ mi lójú. Ah, láti bo síbo? Ẹ rí mi China ni, ẹ rí mi tí mo ti lọ́n lọ bí wọ́n ti ń ta àwọn iṣẹ́ àyẹn, ẹ rí mi tí mo ti ń polówó ẹ̀. Tí n bá like àwọn ní bling bling yẹn, wàláì máa ti ra wọn sílé tipẹ́. Mo jẹ́ ọ̀kan tó yẹ pé nǹkan tí mo like, mo máa ń like àwọn nǹkan tó jẹ́ kinní ni bling bling. Mi ò like ẹ̀ ni àwọn iṣẹ́ àtúndọ̀ yẹn, mi ò like ẹ̀ ni. Ẹ rí mi ni mo mọ̀ tó ti ń ta ṣíà, tó ń ta tẹ́tí mara bẹ́ẹ̀dì, tẹ́tí mara gbogbo ẹ̀, ó kún China. Tó bá dẹ̀ fẹ́ Turkey ni, ó kún bẹ́ẹ̀. Kí ló wà bẹ́ẹ̀? Ṣé kí ló fẹ́ fi bling bling fi dẹ́rù bà mí? Ẹ lè fi irú nǹkan bẹ́ẹ̀ dẹ́rù bà mí. Ṣó ti yé yín? Òun ló jọ ẹ̀yin, ló jọ lójú, ẹ̀yin ló jọ lójú, ẹ̀yin ló jọ lójú. Nígbà tí Yorùbá ti ní irú ẹnu ilé, àjọ lójú, àjọ lójú. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ máa jọ wọ́n lójú, kò jẹ́ mi lójú. Ẹ̀yin ló dẹ̀ jọ lójú. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wà wọn set tọ́rọ tó ń ṣe kinní yìí, tẹ́ bá ti wà wọn set tó ti ń ṣe gbogbo kinní yẹn, gbogbo àwọn set yẹn, ẹ ti mọ̀ pé set, ẹ ti mọ̀ náà. Ikọ̀ ògbé kan, àwọn ọmọ kò níran, àwọn ọmọ nobody, ẹ ti mọ̀ àwọn nobody ni, àwọn nobody ni. Mi ò tẹ́ fẹ́ dárúkọ ọbẹ̀ ní Bukola Ọmọrọ́gà, mo mọ àwọn yẹ kó yẹ yín náà. Mi ò fẹ́ dárúkọ ọbẹ̀ ní ó kún China. Bí o bá fẹ́ ra toilet, tó fẹ́ ra gbogbo ọ̀tá kó sí toilet, ó kún China. O kò sí tó fẹ́ ṣe, ó kún China. Gbogbo àwọn kìnìyẹn, ó kún China. Èyí ò ṣẹlẹ̀ júwèé bẹ̀ fáwa. So kò sí tí àwọn fẹ́ kó síbi ìbà tó fẹ́ jọ wá lójú. Abẹ́ ń ṣe èrè ni. Èmi wà nù àwọn tí gbogbo àwọn èèyàn kó kíní yẹn. Ẹ̀yin ló jọ lójú, kò jọ mí lójú. Ẹni gbogbo nǹkan bẹ́ẹ̀ jọ lójú, kò jọ èmi lójú, kò jọ èmi lójú. Níbi ìbàyìí, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ làwà. Èmi ń ṣiṣẹ́ mi ni, mi ò rán yín. Tó bá wọn ìkẹ́ pokùnso, bó bá ti ń wá, máa wá fún. Bẹ́ẹ̀ bá ti update, máa wá fún. Òun ni máa wá fún. Òun mo bá lẹ́rọ̀, òun mo bá lọ́rọ̀, mi ìbáyín lọ́rọ̀.
That was a long time ago.
Do you understand? Òun mo bá lọ́rọ̀, mi ò rán yín, mi ò rán yín. Èèyàn kọ́kọ́ máa wá, á máa sọ̀rọ̀, á máa ṣe kinní kan, á máa ṣe orí burúkú. Ọ̀rọ̀ pé we said name mention kan, àwọn ò dárúkọ èèyàn bí. Tá a bá dárúkọ èèyàn yẹn ló máa ń dùn. Tá a bá ti dárúkọ èèyàn, ó máa dùn. Tá a bá dárúkọ èèyàn, irọ́. Àwọn ò dárúkọ èèyàn bí. Ẹ jẹ́ kí n fún lórí burúkú ọmọ òṣì, ọmọ tí yẹ kú jálajàla, tó jálá àdúgbò ló sì kú yẹ yẹn, ọmọ tí ò ní fọ́tò. Àní fọ́tò ẹrú nìyẹn ni, fọ́tò ẹrú nìyẹn ẹni, fọ́tò àwọn ẹrú, àwọn ẹrú slave trade, ẹrú Badagry nìyá ẹ̀ náà. Fọ́tò ẹrú ni ìyá ẹ̀ já, ó já lẹ́yìn òkú ẹrú ni. Ó ṣe já lẹ́yìn òkú ẹrú, fọ́tò passport tí wọ́n yà fún ó ní ìyá ẹni lọ́wọ́. Olórí burúkú ọmọ òṣì Adébíbọ̀ fẹ́ máa sọ̀rọ̀ sáwàtà àwàtà àwa fẹ́ pé wọ́n bí wa sínú ayé ni, wọ́n bí àwa sínú ayé, wọ́n bí wa sínú owó atáyéwò, àtọwówò, àtọ́fàjìwò, a ṣe ń tọ̀wò ní láti kékeré. Àwọn òde bíbá ká wá pè torí burúkú bì, orí ẹ burú dànù, ó ń ṣí èrè. Ọmọ járinjárin, ọmọ jálajàla, èèyàn ṣe máa jọ ẹ lójú ńgbà tó jó òkìkí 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 ọ̀dájú náà ṣe fún ẹ. Lòṣì burúkú, ṣoṣo lè ó ṣoṣo lè ó fi yẹ ìṣòwò. Ẹ̀yin èèyàn wo, ẹ jẹ́ ìṣàlàyé kíní kan fún bí mo ṣe wà yìí láyé tí mo gbé wà nísìn, lọ́wọ́lọ́wọ́ tí mo wà nísìn. Máa máa fún jẹ, máa máa fún jẹ. Ó lè jẹ́ lórí update, máa máa fún jẹ. Ó lè jẹ́ lórí update, máa máa fún jẹ. Lórí sí àyẹ̀mú máa fún jẹ, máa máa fún ẹ jẹ. Yálàjà ẹ máa fún ẹ jẹ. Kò sí nǹkan tó fẹ́ ṣe ńlẹ̀ yìí. Àá máa tẹ̀ sí ẹ lójú anywhere tó bá, a máa tẹ̀ sí ẹ lójú ni. Wọ́n mo ṣì yamayama, ọmọ járin járin játijàti, ìwọ lẹ́nu àti sọ̀rọ̀ sọ́kọ mi. Ọkọ ẹ tó lọ rà, tó rà lọ́dọ̀, tó rà ní Jumia, ọkọ tó mú Jumia, ó wá fẹ́ máa sọ̀rọ̀ sí international man, bàbá tó ń sọ̀rọ̀, tó ń tọ́jú school, tó ń sọ school fees àwọn ọmọ ẹ̀, tó ń tọ́jú àwọn ọmọ ẹ̀. Ó mọ iye tó ń tarú ilẹ̀ lọ́nà bí tí mo gbé wá yìí ni. Àbó ń ṣeré pé mi wà ní Lẹ́kì, àwọn Lẹ́kì ìparí ayé, Lẹ́kì ìparí ayé tí ó sì map of Nigeria. Ó rò pé bẹ́ẹ̀ lèmi wà ní, ó rò pé bẹ́ẹ̀ mo wà. Lálẹ́ lọ́wọ́ olórí burúkú ọmọ òṣì tó fi yẹ ìṣe ògùn òkìkí yẹn. Ẹ lọ alẹ́ lọ́wọ́ ẹ̀ bí òkú. Ìyá yẹn ń ké tẹ̀lé lẹ́yìn kiri ni. Ìgbà tí ìyá yẹn bá ti ké báyìí, ìyá yẹn máa ń lù mọ́jú ni, ìyá yẹn máa ń lù mọ́jú ni. Ọmọ òṣì, ọmọ jálajàla, elégbò àdáàjìná, gbégbó ẹsẹ̀ jáde alára àrùn, egbò ti jẹrà, egbò tí ń rùn mọ́ lára, olòṣì, ẹlẹ́nu rùn, ẹlẹ́nu ṣàyàn, ẹlẹ́nu ṣìpòtì. Èmi wà náà tó máa bú, tó máa lọ, tó máa sá fún ẹ. Èmi rẹ́rọ̀ tèmi lẹ́nu ọ̀rọ̀ bí ó ti rí, orí ẹ bàjẹ́ dànù. Àwa wà ń bíbà ìkànfà máa wò mọ́ ń gbé jáde ni. Fọ́ọ̀rọ̀ ẹgbẹ́ rẹ síta kárí kó tó ṣògùn kìkì ẹ, gbé ìyá ẹ síta, gbé fọ́tò ẹ, gbé ibi gbé síta, kó gbá rẹ síta. Alára àrùn, alára àrùn ní mo lè bá rúwọ̀ ìsinú yàrá, orí ẹ bàjẹ́ dànù. Olòṣì burúkú sọ̀rọ̀, gbogbo ẹnu ẹ lórùn, ẹnu ẹ̀rùn bí ó ń bù ní tì, ó ń bù ní tì, ó ń bù ní tì. Nígbà máa kọ́kọ́ ìmọ̀ra ọwọ́ alẹ́ mo ṣàrí àbájọ ohun tó ń rè ó gbẹ́ lọ́wọ́ mọ́bí tí mo ti ó ń bí mí léèrè pé kí ni wo ni orí ẹ ti bàjẹ́. Ó rántí ìgbà tá lọ sí supermarket, báyìí fẹ́ lọ sí supermarket, tó fẹ́ gòkè supermarket, ẹsẹ̀ tó gbé báyìí ni mo rí bandage olórí burúkú tó ti rin mọ́ ẹlẹ́sẹ̀. Olòṣì, alára ṣàyàn, onípẹ̀ lára bíi ìtẹ̀já, ẹlẹ́sẹ̀ ẹlẹ́sẹ̀ bí ẹsẹ̀ àkèrè, orí ẹ bàjẹ́ dànù. Olórí ìgbẹ́ tàlẹ́gbẹ́ ìyá ibi báyìí, ọmọ òṣì burúkú. Gbogbo àbá tẹ̀ máa sọ̀rọ̀ síyàn, àjọ ọmọ ìyá tí ìyá kú jálajàla, ìyá ẹ̀kú jálajàla nínà.
Ìyá ẹ̀kú jàlá ó sàn ju kí ọ̀ má bímọ lọ, kí ìyá ẹ̀kúrukú tó kú yẹn lọ. Orí ẹ̀ bàjẹ́ dànù. Ẹgbẹ́ sàárè ìyá wa sórí kíní sàárè ìyá ẹ̀wọ́ bóde sàárè ìyá ẹ̀wọ́ náà gbé wa àgbé sàárè ìyá ẹ̀wọ́ afẹnujúwe sí ni mo sì fẹnu júwe ni. Ẹja tó sì wà láyé náà, sáwọn èèyàn sì wà ní kò ní dáa fún ẹ. Orí ẹ burú dànù. Talẹ̀ gbẹ́ bíbà èmi wà ní ẹni tó máa bú tó máa lọ. Ṣòro pé máa fiẹ́lẹ̀ mí ìgẹ́ fiẹ́lẹ̀. Orí ẹ bàjẹ́. Àwọn olórí burúkú tó wá kójọ, àwọn ẹrú ẹrú 1 2 3, àwọn ẹrú ẹrú wọn kóra wọn jọ. Ẹ bá láti láti ẹyin tẹ láti ẹyin tẹ láti àwọn ológo 500 viewers, gbogbo mọ́ ṣe olórí burúkú ẹ̀ bó ṣe bá ń ṣe àṣẹ àṣẹ àtò. Òkìkí yóò yọ sáyé, òkìkí yóò lè jáde. Kí ló òkìkí fẹ́ jáde fún? Torí pé ọ̀tẹ̀lẹ̀ fi ń ṣe, ọ̀tẹ̀lẹ̀ fi ń ṣe bẹ́ẹ̀. Ẹ máa máa try ni, ẹ lè bá. Tó bá ti jẹ́ pé ẹ máa máa wá láti máa borúkọ èèyàn jẹ́, ẹ fẹ́ máa dìde láti máa borúkọ èèyàn jẹ́, ẹ fẹ́ máa dìde láti máa borúkọ èèyàn jẹ́, Ọlọ́run tó sílẹ̀ kan díẹ̀ ní òní jẹ́kọ́ náà láàfin yín. Ẹ lè ní òkìkí bẹ́ẹ̀, ẹ ní ní òkìkí, ẹ ní ní òkìkí. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ẹ ní ní òkìkí àfi tẹ́ ẹ bá dá ayé yín ṣe, tẹ́ ẹ bá dá iṣẹ́ yín ṣe. Ṣùgbọ́n tẹ́ ẹ máa wá, tẹ́ ẹ máa nítorí pé ó bú kinní kan, ó ti bú kinní kan, ẹ láti bẹ́ẹ̀ ni Latifatu Àṣàbí Adébísí Ẹniọlá Oníyà, bẹ́ẹ̀ lórúkọ mi, Latifatu Àṣàbí Adébísí Adéọlá Oníyà ọmọ Báńgbóyè, òun lórúkọ mi. Ṣó ti yé yín? Òun lórúkọ mi. Bọ́n ṣe sọ mí jọ ọmọ Báńgbóyè, bọ́n ṣe sọ mí níjọ súná mi nìyẹn. So tẹ́ wá máa ṣe, kẹ́ máa ṣe, kẹ́ ẹ lọ ṣe ẹni tí tó bá wọn ìsorúkọ mi. Ẹ mọ̀ ẹ pé ìyá lápò ìyá alájà yín lójókòó, èèyàn ọmọ Èkìtì rádìrà àti rédèrèdè, èèyàn ọmọ já ìjà sí, èèyàn ọmọ àbí abẹ́. Mo wà surprise. Ẹ̀yin kan máa ṣe ọba ńlá, ẹ̀yin fẹ́ máa bú èmi lẹ́yìn ọmọ òṣì, ọmọ aláìlẹ́kọ̀ọ́, ọmọ táyé ti kọ́lẹ̀, táyé ti fàwé ẹ̀yà Nàìjíríà, á ti fàwé ẹ̀yà ní Nàìjíríà ní gbogbo everywhere, fàwé ẹ̀yà ni. Torí mi ò lè fi ṣọ́ọ̀bù mi ṣeré, torí mi bẹ́ẹ̀ ni oníyàwó mi bí bẹ́ẹ̀ ni, torí mi ò lè fi ṣọ́ọ̀bù mi ṣeré, mi ò lè fi business mi ṣeré. Láàárọ̀ mo mọ ìyàwó tó ti wọlé, mo ti mọ ọjà tá ti gbé lọ, mo mọ àwọn èèyàn tó wọ bí ẹni bí mo ṣe náà bàbá yẹn gan, mo tún à mo ẹni bàbá táwọn ilé ó yẹ kí n pa ṣáàtì ni, mi ò pa ṣáàtì. Orí yín burú dànù. Talẹ̀ gbẹ́ yín bíbá. Àmọ́ bá ìwọ Elizabeth ní mi for a reason. Ọba ní Elizabeth ni mo dúró tì í gan ni tí ò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Wọ́n máa bú mi wà wá lọ, òun bú mi, òun wá lójoojúmọ́. Ó tó sọ̀rọ̀ ajá ti kíyà kékékékéké, àwọn ìyá kìíní kan, òun bú mi, òun fún ọmọ mi ṣépè, òun fọkọ mi ṣépè, òun fẹ́ bí mi ṣépè. Àwọn olórí burúkú, àwọn tó wá tó rọ́pò ẹrú, ẹrú tí yẹ ṣe gbà yẹn, àwọn ẹrú ó ti kó wọn jọ, àwọn ẹrú yẹn náà ni wọn ò lè nídìí ká sọ̀rọ̀, wọn ò lè tẹ́gbẹ́, wọn ò lè tó wá. Ohun táwa bá fi ń ṣayé wọn ò lè ṣe. Ìlara ló kó yín pọ̀.
Yàrá wọn náà bá jẹ.
Ọ̀rọ̀ mi ló sọ yín di bẹ́ẹ̀ sí, ọ̀rọ̀ mi ló kó gbogbo yín pọ̀, torí gbogbo ilẹ̀ fẹ́ ṣiṣẹ́ tí mo ṣe. Wo ìyá alákù, ìyá alájà yín, ẹ̀mí yín ò gbé. Lẹ́yìn kẹ́ ẹ wá kọ́ṣẹ́, kẹ́ ẹ kọ́ṣẹ́ ọjà yìí. Bàbá mi ní wá yín tì, máa pè yín. Ẹ má bínú, àmà sọ̀rọ̀ lórí iṣẹ́ àtìlẹ́, máa pè yín. Ẹ má bínú, ẹ bá mi, ó yá, bá mi gba mọ́tò, ẹ tẹ̀lé wọn débi alámàlà yẹn, bá màlà fún dáàdì, kẹ́ ẹ lọ jàmàlà tékèwé. Bá mi gbé mọ́tò tẹ̀lé wọn, kó lọ tẹ̀lé wọn lálámàlà. Mi ní wá yín tì. Yes sir. Ó gbé kàn, gbé kọ́ lu o. Ṣó ti yẹn? Èmi máa sá fún yín láti bo síbo. Ọ̀rẹ́ mi olówó òun ló ń pè mí yẹn, èèyàn pàtàkì pàtàkì ló ń pè mí yẹn.
Ṣọ́ọ̀bù yẹn máa ṣe máa bá yàrá
Yẹ́rìngì etí mi 25 ní 2,500. Kó àwọn yẹ́rìngì jáde kán rí kópa ní òun pọ̀ 2,500. Ó lè, ó lè oníjìbìtì, ó lè. Òdebi o fẹ́ máa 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 fi ẹnu ba iṣẹ́ tèmi jẹ́, o fẹ́ fi gbé tiẹ̀ sókè. O fẹ́ fi máa fẹnu mi ba iṣẹ́ mi jẹ́, o fẹ́ fi gbé tiẹ̀ sókè. Oníranù burúkú, ìkà, ìkà ẹ̀dá. Èmi máa sá fún ẹ. Lọ́kọ́ wánu páàkì eléyìí kan nípa kó pọ̀ 25 ní ₦4,000. Orí ẹ̀ dàrú dànù. Mi wà náà, mo wà náà tó lè fi pákó lọ. Two dozen wà, tẹ́ bá fẹ́ two dozen, 2,000. Sọ̀rọ̀ pé mo wà náà tó lè fi pákó lọ ni. Ó lè fi mí pákó lọ lẹ́yìn. O dẹ̀ tún wá ń sá, àtún sá, à ń wò pé kí ni káyé ti gbọ́, kí ni kan ti gbọ́, kí ni kan ti gbọ́. O wá sọ̀rọ̀ ẹ̀ di somebody. Ta ni wọ́? Agboolé ìyá ẹ tí ò lẹ̀ bí àwọn agboolé yín tó ń wọ̀ ẹ̀ bí èèyàn pàtàkì yẹn, ibẹ̀ ló ti máa ṣe kílíkà ti gbọ́. Kò ní dáa fún ẹ. Àwọn ìyá ẹ, ìyá ẹ, ìyá ẹ tó kúkú jálajàla yẹn ni kò lọ ràn. Orí ẹ bàjẹ́ dànù. Mi wà nù kínní, wà wá lórí social media, máa bú ìyá mi every time, wà máa bú mọ́ mi every time. Ó mọ àwọn ọmọ orúkọ tó ń pè ìyá mi ni abiyamọ ni. Àwọn tó kọ́kọ́ sọ ìyá mi lábíamọ, àwọn tó bí, àwọn tá a bí kọ́ ló ń pè lábíamọ, àwọn ará church wọn náà ń pè lábíamọ. Torí ìyá tèmi ó kọ́ ọmọdé jọ, kágbàlagbà jọ. Tó bá ń gbọ́ ìyá, ìyá ìwé, ìyá kọrin, ìyá tèmi kọ́ ọmọ ìjọ ilé ẹ kó wá irú ilé gangan nìkan mo sì ní ẹ ó ní ẹ ṣe rí kó wá ó jàre. Òun re, òun ló wà irú tẹ́tí mi yìí rè, òun re, ṣe ti rí, òun re, òun re, ó wà ń bí ọjà, wà ń bí ọjà, wà ń bí, ó wà ń bí, ó wà, ó wà, ọjà wà ń bí, ó wà, ó wà, yàrá etí mi ó wà.
2,000 ó wà, 065 ó wà, ẹlẹ́yọ 25 ó wà, yẹrí etí mi ó wà, kòǹgbókòǹtí ó wà. Ọlọ́run nà mí nà mí, tó bá jóun ni ó ní ayé yìí kí ni bó ṣe wà yìí, bó ṣe wà yìí, kíní kan lòun ti lọ rà. Ó parọ́ kú, ó parọ́ kú dànù, ó parọ́ ríróbó, ó lè ṣì. Èmi wà, èmi ò ń kóyàn jà, èmi àkóyàn jà, èmi àkóyàn jà. Lọ́jọ́ orí mi máa kóyàn jà. Ta ni mo fẹ́ bá jà? Ta ni mo fẹ́ bá jà? Ọmọ òṣì jati jati, ọmọ tí ò mọ, kò mọ inú ibi tó ti jáde wá, kò mọ bàbá ẹ̀, kò mọ kí ni orí ẹ̀ ti bàjẹ́ dànù. Èmi wà náà tó fẹ́ bá sọ̀rọ̀ bíbá. Ẹ̀yin ara lẹ̀ lọ́wọ́ àti own risk. Ẹ lọ́ra lẹ̀, kẹ́ lọ́ra lẹ̀ ilẹ̀, ẹ lọ́ra lẹ̀, ẹ lọ́ra lẹ̀. Èkó gbẹ̀yìn, Èkó mọ́ kìíní ìgbẹ̀yìn ni àwọn ilẹ̀ yẹn, farmland in fact kò sínú map Èkó. Tó bá dẹ̀ rí kó fẹ́ lọ́ra lọ́wọ́ ẹbí rẹ̀ ní kó fún yín ní survey, ẹ fẹ́ lọ wo land verification bẹ̀yẹn, ẹ lọ ṣe land verification kẹ́ ẹ tó ra lẹ̀ lọ́wọ́ èèyàn. Ẹ ṣe land verification, ẹ ṣe land verification. Orí ẹ bàjẹ́. Àwọn ta lẹgbẹ́ ìyá lájà ẹbí, ta ló fẹ́? Èmi ló fẹ́ fi pa? Ó lè fi mí pa kó lọ. Wàláì ká pé gba ẹ̀ lè lọ, máa dín imú ni, máa ró yín mú ni pẹ́pẹ́pẹ́. Ẹ fẹ́ máa fi ọ̀rọ̀ ọkọ, ẹ fẹ́ fi tọkọ mi mú dì mí mú. Ẹ lè fi tọkọ dì mí mú bí, ẹ lè fi tọkọ dì mí mú bí, torí mi ò lè fi ilẹ̀, mi ò lè gba speaker fúnra mi. Fúnra mi ni mo máa fi, fúnra mi máa fẹnu mi kọ méje. Orí ẹ bàjẹ́ dànù. Ọmọ rádaràda, ọmọ rádaràda, mo ṣe ó lọ, ó fi yẹ ìṣògùn òkìkí, ó fi yẹ ìṣògùn òkìkí. Èmi ló ó rò pé ó lè ré mi lò, ó rò pé ó lè ré mi lò fáwọn tó máa ń lò, ó rò pé ó lè ré mi lò. Wàláì, mo fọlọ́n búra, ó lè ṣe nǹkan kan fún mi, ó lè rá ọmọ mi lò, ó lè rí mi lò, ó lè rọkọ mi lò, ó lè lò mí mọ́gò. Gbogbo àwọn tẹ́gbẹ́ tó bá ràn yín mọ́ báyìí, ó fẹ́ máa fògo wọn cruise, kó máa gbowó lórí wọn, kò ní dáa fún ẹ. Eléyìí, wàláì, ò ní sùn, ó ní sùn. Ìmọ̀ mẹ́sọ̀ kò sùn. Èmi lèmi máa gbóhùn lójú ẹ. Ṣé o ti rí mi dáadáa? Máa gbóhùn lójú ẹni, máa gbóhùn lójú ẹni. Tó bá wọn ẹ̀ kó sọ̀rọ̀ mi wọ century. Ìyá ẹ ló jókòó síbí. Èmi nìyá alájà ìyá ẹ, èmi nìyá ìyá alájà ìyá ẹ, èmi nìyá ìyá tó bí ìyá ẹ. Tó dáwà fi yẹ ìṣerú ni, ó ṣerú wa tó fi kú ni, ó ṣerú àwọn olóríire ni. Rí ẹ bàjẹ́ dànù. Ìṣeré mi wà náà tó máa sọ̀rọ̀ sí bíbá. Ìyá ẹ ṣerú kú ni nà lórí burúkú olóṣì ní dẹ́tẹ̀jì níbi táyé gbédè kó lè yá ẹ. Wà lọ gbé fọ́tò ìgbà tó ń gbé yẹ ẹlẹ́rú tó tò lẹ́wọ̀n tó tẹ̀lé àwọn ẹrú. Orí ẹ bàjẹ́. Ìyí tó lókun tó kùn wà bí ẹsẹ̀ ìtọ́sokùn mọ́ lọ́wọ́ àtẹ̀sẹ̀, ó mú yẹn jáde ni. Ìtọ́ fi ya passport lóní. Olóṣì, ọmọ òṣì, ọmọ ọ̀ràn kíran, ọmọ òṣì, ọmọ rádaràda tó náà èèyàn kan sí òun. Ẹ wo onítíátà tó bá ká wo, ẹ má yẹn tàn yín, ẹ má yẹn tàn yín. Onítíátà tó bá pè, tẹ́ ẹ bá ti pè mọ́, tẹ́ ẹ bá ti bá a ṣe pọ̀, wọ́n máa cancel ẹ̀yin náà ni, wọ́n máa cancel yín láyé àti lọ́run. Ẹ má bàa ṣe olórí burúkú ọmọ ni, ọmọ rádaràda. Ẹ má pè sóde, ẹ má pè sóde yín tẹ́ ẹ bá fẹ́ kóde yín dá. Ọmọ òṣì, ọmọ òṣì, ayérádà, orí ẹ burú dànù. Ta ló ń bẹ́ẹ̀ ṣe? Ẹ̀yin ní ẹ má pè sóde o. Ẹ bá ti pè sóde, eléyìí bó ṣe wà yìí, ó ní 4,000. Gbogbo àǹkárá ìpápá 4,000. Ṣé ní ọrùn mi ó ti tàn? Ìmí máa dé, ẹ má worry. Ìgbà tí mo ta ṣé ní ₦10,000 ni òun máa tó dé, ẹ má worry, ìmí máa tó dé. Ẹ pé mò ń lò, kò ń bó, kò sí, kò sí. Tó bá jẹ́rù wọn ló fi sọ́run ní ìsìn, wàhálà, torí pé kò bo yẹn, ẹ máa larí mọ́. Ọmọ òṣì, ìwọ tó yẹ kó o sọ̀rọ̀ with respect. Mummy, ẹ jọ iṣẹ́ yìí o, ẹ jọ ẹ bá mi kó o béèrè bá a ṣe ń ṣe kálẹ̀ fọ̀nà wọn. Bóyá wá dẹ̀ máa àmọ́ mi, bóyá ẹ má fi price sí orí online, àdẹ cooperate pẹ̀lú ẹ, àní kò lè kíwọ náà lè jẹun. Olóbùkún, olóṣì, àṣírí apàtẹ́mátà. Ó wá gba aṣọ, mú ti ra aṣọ wèrè kan tó fi kọ́rùn, tó gbé sọ́rùn. Àti tèmi ti tà láti, mo ti tà láti 2022, mo ta aṣọ yẹn 32,000. Mo fi Kristi búra. Ẹ̀yin èèyàn tẹ́ bá rí aṣọ wèrè kan tó dàbí aṣọ ṣẹ́gi tó fi kọ́rùn níjọ́ òun bíbà, tó dàbí pink yẹn, mo fi Kristi búra, 32,000 mo ta aṣọ yẹn, 32 mo ta aṣọ yẹn. Mo wá aṣọ yẹn gan lánàá, mo wá post yẹn, mo rí i pé ah, ìrìn yẹn máa jìn. 2022 mo ti tà, 2022 ni mo ti ta aṣọ yẹn dànù. Ilé burúkú ṣe ìbáṣọ gbò, ó ṣe ìgbé síta gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, orin onílù, orin olórí tó mu gbogbo nǹkan ló fẹ́ mú mọ́ra, ó lè gbogbo nǹkan oníkan ló fẹ́ mú. Ó mú orin yẹn gan, àwa kan fẹ́ lè máa lò, afẹ́ lè máa lo orin yẹn. Ó wọ orin olórin mọ́rí ni. Ó lè, ó lè olójú kòkòrò, ó lè olójú kòkòrò. Kó ó lè wo tó bá máa dominate ilé bàbá àtìyá ẹ tẹ́ẹ̀tì lórúkọ ló máa ti lọ dominate. Orú èmi dáadáa, ọba ní Elizabeth lórúkọ mi, máa bẹ́ẹ̀ kú. Èmi àgbọ̀n tìrìtì, èmi àgbọ̀n tààràtà, èmi àṣèkì, èmi alọ́ ní sùn. Tó bá ti ń rí mi lórí social media, tó ti ń gé ibi tí mo ti fún ẹ ní àwọn injection, baddest injection yẹn, ó ní sùn, ó máa wá ní ó ní wá fún mi torí kíni? Wáyé kí n wá sọ kíní kan fún ẹ. Ó ti ṣògùn eléyìí, ó ti ṣìlò òkìkí eléyìí, ó ti ṣìlò. Mo fi Ọlọ́run búra, àṣírí ẹ ti tú already, àṣírí ẹ ti tú already, torí oògùn yóò ṣiṣẹ́ mọ́, oògùn yóò ṣiṣẹ́ mọ́. Lórí burúkú olóṣì, ó lọ gbá aṣọ tí gbogbo èèyàn gbé káàkiri àgbáyé, tó fi pè ní, tó fi pè lólè, tó fi ṣoògùn òkìkí, tó pè lólè, tó ń gbé kiri, ó múrò ẹ̀ lọ́rùn fún mi.
Ìgbà tí mo wá wọ̀, kí ló ṣẹlẹ̀? Wàláì, Jésù Kristi ń gbọ́, bí pẹ́pẹ́ bá jẹ́ òkúta ni, omi ló máa fi ṣù. Lẹ́yìn ìgbà yẹn, ṣó wọṣọ yẹn? Ṣó táṣọ yẹn wọ̀? O fẹ́ transfer orí burúkú ẹ yẹn, o fẹ́ transfer ìbànújẹ́ ayé ẹ, o fẹ́ transfer àjákò àjákò, o fẹ́ transfer àjàkárí wọlé mi lórí. Orí mi kọ̀, orí mi kọ̀, orí mi kọ̀ ya, orí mi kọ̀, Jésù, orí mi kọ̀ ya, ẹlẹ́dàá mi kọ̀ ohun tí ó sùn wọ̀n, orí mi kọ̀ ya. Gbogbo ogun tó ń jà mí ní kọ̀kọ̀, gbogbo ogun tó ń jà mí lábẹ́nú, Èdùmàrè gbé mi lékè gbogbo wọn kó tó di pé wọ́n ó bà mí láyé jẹ́. Gbogbo ìpín búburú, gbogbo ọ̀rọ̀ òdì, gbogbo àwọn àṣegbé, gbogbo tó ṣe sórí aṣọ yẹn kẹ́ẹ̀ tó rù wá bá mi, mo gbé aṣọ yẹn báyìí, mo gbò báyìí, mo ní Jésù, gbogbo ogun kó gbé bá gbé wá sẹ̀, back to sender. Olúwa, dá padà, dá padà, dá padà. Jésù, dá padà. Ọlọ́run dé Babalọ́lá, dá padà, dá padà. Ìgbà tí mo ti dá padà fún ẹ, ìwọ rò pé máa ṣẹ̀sìn ni. Ọlọ́run bá mi dá padà lé, ó dà lé ẹ lórí. Ọkọ mi ní kí n má wọ̀, ọkọ mi ní kí n má wọṣọ díà aṣọ ìwá ẹ̀ ń gbogbo aṣọ yẹn mi ti ẹ̀ láìkè eléyìí gangan ni mi ò fẹ́, eléyìí gangan mo ní ibo máa wọ̀, kẹ́ ẹ lè mọ̀ pé yes, am Latifatu Àṣàbí for a reason. Wọ́n bí èmi lọ́tọ̀ ní ọ̀tọ̀ lórí wa, ọ̀tọ̀ lórí wa. Wọ́n lọ tọrọ ọwọ́ lọ́wọ́ àwọn òòṣà ayé ni kọ́ tó gbé àjẹkù, kọ́ tó gbé iwin, iwin tó ránṣẹ́, iwin tó ṣọwọ́lé lórí, iwin tó jẹ́ pé òun ló máa ránṣẹ́ iṣẹ́ ikú, iṣẹ́ àdánù yẹn, kó tó yẹ pé wọ́n ti sí ìyá ẹ̀. Ìgbà tán ti sí ìyá ẹ̀ lùwọ̀ wá dáyé, iṣẹ́ ibi yẹn wà lọ́wọ́ ẹ̀ ló wá ń ṣe kiri. Òun bá yé àwọn èèyàn jẹ́, òun bá yé àwọn èèyàn, òun mú ògólógó mú òun yí mọ́ tiẹ̀, orí ẹ̀ ti bàjẹ́. Ní tèmi, ọba lè Elizabeth eléyìí, ó ti gbé egun eléegun, ó máa há ẹ lọ́rùn ni. Tọmọ mi máa há ẹ lọ́rùn, tọkọ mi máa há ẹ lọ́rùn, táwọn àbúrò mi máa há ẹ lọ́rùn, tíyá mi, ah, ó ti ẹ̀ jẹ́rìí abiyamọ. Ẹ̀mí ìyá ò gbé nínú kòtò. Ìyá tí wo ìṣẹ́rù, ìyá mi lọ ìlú òyìnbó, ìyá ò lọ ìlú òyìnbó, ìyá ò lọ ìlú òyìnbó. Tí ìyá ẹ fi kú báyìí, tó fi kú, tó bá ti rẹ́ aeroplane, bàbá gẹ́ aeroplane yẹn dàbọ̀ bá mi kíyà mi yẹn lẹ́ẹ̀kan ẹ̀kan méjì tó fún mi pàmò. Orin tí wà á ti yẹ ẹ kọ, orin tí wà á ti yẹ ẹ ń kọ nìyẹn. Tá ẹ bá ti rí plane, aeroplane yẹn dàbọ̀ bá mi kíyà mi yẹn lẹ́ẹ̀kan ẹ̀kan méjì tó fún mi, orin tí wà á ti yẹ ń kọ nìyẹn. Tá ẹ bá ti rí plane báyìí, orin yẹn lè máa kọ. Lórí burúkú, olóṣì, àṣírí. Ẹ̀yin èèyàn, èní Monday, mo kàn sí ní kó wá ní tán ṣáàtì, kó bú mi, kó bú mi dáadáa. Ìgbà tó bú mi kọ, lórí burúkú ọmọ òṣì, wọ́n máa ti rí ẹ, máa ti ọkọ ọmọ ẹ̀rọ ọmọ tó ń ṣẹ̀sìn, ọmọ òṣì tó ń ṣẹ̀sìn. Wàláì, kó kàtíkè, kó logo tó clear ojú ẹ gan, kó tún fine ju bó ṣe wà lọ, kó gbé gbogbo ẹ̀. Wàláì, bó ṣe wà yẹn, ọ̀rẹ́ ò tún ta létí ayé mọ́. Ṣèbí mi àti ẹ ti ah, ó tún ta létí ayé mọ́, ó tún ta lórí ṣé ní ọwọ́ mi. Èló ní ṣé ní a ní ṣé ní set mẹ́ta mẹ́ta ló máa bẹ̀. 12,000 ní mẹ́ta ẹ̀, méjì ẹ̀ ni mo lò. Ẹ wọ̀ wá tí mo ti ń lo ṣé ní, mo ti ń lò láti last year June. Nígbà oníjà oníjà ti jàti, èmi wà náà tó máa lé bí bàbá mo wà náà tó lè fọ̀rọ̀ lé, mo wà náà tó lè fèpè lé. Èpè ẹ ló ti ń tẹ̀lé ẹnu yàrá ẹ bẹ́ẹ̀ lè pè ẹ wà. Bó o ṣe ń ṣe báyìí, ó ń dàlẹ́ ẹ lórí bẹ́ẹ̀ ni. Bó o ṣe ń ṣépè báyìí, ó ń bá ń dàlẹ́ ẹ lórí ni. Bó o ṣe ń ṣépè báyìí, ó ń dàlẹ́ ẹ lórí ni. Ọlọ́run ní bá mi fire fún ẹ. Adédoyin, báwo ni ọ̀rẹ́ mi ní wẹ́ẹ̀tì o? Bò méjì mi rè Adédoyin, Adédoyin Adéọ̀sùn, ẹ wò ó rè, òun ló kọ wípé láti fàjọ ọ̀rẹ́ mi bí kò tó ń bẹ̀ mí bí báyìí. Adédoyin àjọ lọ school ní, classmate mi ni, ẹbí lè rò wà bí báyìí. Èmi wà náà tó lè dẹrù bá ìyá alájà, ìyá alákùyà alájà ẹ̀. Mate mi ẹni London ló ń gbé. Mate mi ni, classmate, àjọ lọ school ni, àjọ lọ́nà àwárò Grammar School sónú Ifọ̀ ni. Mate mi ni ó wà ń bí. Abẹ́ ìṣe èrè mi wà náà ẹ̀ tẹ́ máa dẹ́rù bà èmi tó yẹ pé one woman mọ̀pọ̀, èmi ò kó èèyàn já. Àní gbogbo kíláàsì bí léèrè Adédoyin, gbogbo kíláàsì máa bá mi jà, wọ́n máa bá mi jà, wọ́n máa bá mi yòdì. Wàláhì, kankan náà máa bẹ̀ mí torí èmi gan wo dangbana ṣókì gidi gan, wọ́n léèyàn sínwín, mo sín gidi gan. Èmi ò kó èèyàn já o. Ẹ má bá mi sọ̀rọ̀, ẹ má bá mi ṣeré o. Wàláhì, máa dájókòó, máa dá ṣe tèmi ni. Àbó ń ṣe eré ni. Èmi wà náà tó máa dẹ́rù bà, tó máa ṣe ẹ kíní kan, ẹ máa jókòó, ẹ máa ṣe àbólóṣì ní gbogbo yín. Abẹ́ ń ṣe eré gbogbo ẹ̀yin tẹ́ torí ẹ nìkan like mi, ẹ torí ẹ má like mi o, mi ò fẹ́ ẹ má like mi rárá rárá. Ẹ kórí burúkú yín síwájú, kẹ́ ẹ kó ṣì dànù. Alẹ́ ẹgbẹ́ yín bíbà, èmi wà náà ẹgbẹ́ yín, mo wà náà bábí àlẹ́ ẹgbẹ́ yín ni. Mo tọrọ owó lọ́wọ́ yín ni, mo tọrọ oúnjẹ nígbà tó tiẹ̀ ló máa gbàjẹ́ kú oúnjẹ wa. Àwọn kẹtà mi yẹn kán lè wá sọ́dọ̀ kínní, kán lè wá báyìí, bóyá ẹgbẹ́ fẹ́ ṣe kínní, kán wá dáná kọ́ mi ní fọwọ́ láti bó síbo. Asanwó ni receipt wà bẹ́ẹ̀ lórí yìí mi. Asanwó ni 39,000. Ó tún ní ṣéǹjẹ nìkankan, èèyàn 30 làdẹ̀ kó lọ síbẹ̀ tó rà ń ṣe 30 years anniversary. Orí ẹ̀ dàrú. Àwọn tani sẹ́ẹ̀tì ń bí tala ṣàlẹ̀ jẹ́ bíi tala ṣàlẹ̀ jẹ́ bíi táwọn wèrè tó kójọ, àwọn tó kójọ la ṣàlẹ̀ jẹ́ náà. Most of them, ìlú òyìnbó gbé wọn, tí ìlú òyìnbó bá gbé wọn, wọn wálé, wọn á gbójú síta. Àwọn tí Amẹ́ríkà, wọ́n tẹ̀ tí ń lé wọn kiri lamẹ́ríkà ń sìn. Olórí burúkú olóṣì. Ṣègbó láwọn ọmọ mi ò ṣe dáadáa. Ọmọ tèmi wà lamẹ́ríkà. Ẹ lọ fẹjọ́ ẹ̀sìn ìjọba. Is free, he can move freely, he can do anything freely. Ọlọ́run lójú gbogbo yín lọ. Olórí burúkú olóṣì. Ó dàbí pàǹṣàrà tán fi ń yẹn ja. Èmi wà náà tó máa sọ̀rọ̀ sí bí. Ẹ wò, buy land from her at your own risk. Ẹ sọ fún pé kó lọ fún yín ní, ẹ fún yín, kó fún yín ní survey plan. Ẹ lọ wo so, ẹ lọ wo history ilẹ̀ yẹn kẹ́ ẹ tó kówó lẹ̀. Orí ẹ bàjẹ́, ó ti dùn ó jo.
Ojo wèrè. Mo ní kó wá sórí social media, máa lu àwọn èèyàn jìbìtì. Tó bá wá sọ́dọ̀ tèmi, èmi máa jẹ́ kí gbogbo máa tú gbogbo òṣì tó fi ń kó kíní tó fi ń bá ọ. Kí mo tẹ̀ tó wá fẹ́ sọ gan-an, odidi àfa ló wá ṣàṣírí ẹ̀ ń bíbá ṣáàfà yẹn parọ́ ni. Olòṣì burúkú, ẹni tá a wá lọlé wá sẹ torí tòun náà ṣe wá ṣe kíní kán lè máa ṣírí àṣírí wo náà ló gbé. Olòṣì ọmọ, àwọn èèyàn máa dé gan sáré lọ ṣẹ̀ lọ gbálẹ̀ ṣẹ̀ sáré tó gbá kán lè rí pé kó nǹkan kan síbi ẹ̀ kó nǹkan kan síbi. Gbogbo kíní yẹn ló yé mi. Mo mójú kúrò ní, mo mójú kúrò ní. A máa package wèrè, orí ẹ bàjẹ́. Ta ló fẹ́ máa package fún? Olòṣì burúkú. Ṣé wọ́n lówó kankan lọ́wọ́ ni? Ìwọ tó yẹ kó máa ṣe bí ẹni tó yẹ pé ara ẹ̀ ò yá, ó ara ẹ̀ ò yá nà, ara ẹ̀ ò yá, orí ẹ bàjẹ́. Olówó lọ́wọ́, olòṣì, ṣe bẹ́ẹ̀dì, ó wá ṣe bẹ́ẹ̀dì bí ẹni ṣoṣù, ṣe bẹ́ẹ̀dì bí ẹni ṣoṣù jọ́ bẹ́ẹ̀dì ẹ̀ kó má tiẹ̀ ti ní ice drinks, àwọn nǹkan tó ti máa ice ẹgbẹ̀ bí àìbámọ̀ customer lè wọ́n gbà tó mọ̀ pé anybody ò ní wọlé. Ta ló ń wá wèrè bọ̀? Orí ẹ bàjẹ́. Bẹ́ẹ̀ wá bẹ́ẹ̀ lọ́ọ̀kan kò ní débẹ̀. Wàláì, kọ́kọ́ wọlé lọ́wọ́ kò ní débẹ̀. Orí ẹ bàjẹ́. Wọ́n tó lọ sí tó sí kí náà ti ń pè táwọn ohun ló ń bẹ̀rẹ̀ rajà sínú gbómọ̀gà, inú gbómọ̀jàgún, inú gbómọ̀jàgún ló ṣí kinní sí, inú gbó kìjikìji, inú gbó kìjikìji òun ló ṣí kinní sí. Nígbà tó ta ló ń wẹ̀ wá bẹ̀, àwọn ló fẹ́ wá wò ẹ̀. Mo dé rí àyìnkan, mo pé kí ló ń ṣe, kí ló ń ṣẹlẹ̀ ń bíbà bọ̀. Wọn ọmọ tá a jọ lọ, wọn bí wọn re kán mi, wọn bí wọn re. Olóòbùkún olóṣè ò ní wo. Àní ṣé o mọ̀ pé ibi tó rí ẹgbẹ́ burú dé? Ṣé o mọ̀ pé ò ní kinní, o ò lè fún wa ní pure water ǹjọ́ yẹn? Àṣírí ẹ̀ ò bòdé bẹ́ẹ̀ rárá. O ò lè fún wa pure water. Ṣé o fún wa pure water ni? Àwọn ò mú pure water lọ́dọ̀ ẹ̀. Mo pa gbogbo ẹ̀, mo package ayé ẹ̀ délẹ̀ ni pé wọ́n kó oúnjẹ kan, àwọn kan kó oúnjẹ wá, ń bọ́ náà ti kó oúnjẹ wá. Irú ìrún borùn, orí ẹ ti bàjẹ́. Ẹ̀yin náà dà? Ẹ̀yin bá bí àlà set of idiots, orí ẹ fọ́ dànù. Nítorí pé àpọ́n ilé ń bí èmi wá pọ́n ilé ni mi mọ̀ pé lórí burúkú táṣọ yìí ẹ̀ ti fàyà. Èmi ò fura pọ́n ti cancel ẹ̀. Ìwọ́fẹ́ náà lọ́wọ́ fẹ́mi sọ pọ́n ti cancel ẹ̀. Mi ò fura ẹ̀, wọ́n ti cancel ẹ̀ nìyẹn. Lẹ́yìn tí mo mọ̀ báyìí, èmi gan gbé red marker lé ní, red marker tí kò sí tó máa ṣe tí Jésù máa fi dé. Mo fi Ọlọ́run búra, ibikíbi tó bá ní wọn máa sọ pé ó ṣe ìyá kan bá lé Elizabeth lórúkọ ẹ̀, Latifatu lórúkọ ẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ṣá lójókòó yìí, ó ṣá. Ṣé kò yẹ èyí yìí ò kárí? Ṣé o rò pé máa òun ṣẹ́ ìpè fún èmi? Èmi àwa wọnú yàrá máa súre fún ẹ. Èmi ò jẹ́ wọ yàrá súre fún ẹ. Mi ò jẹ́ rí fọ́tò ẹ kí n gbàdúrà fún ẹ. Bí n bá dẹ̀ ṣe ń sọ báyìí, bó ṣe máa rí nìyẹn. Ṣé o rò pé èmi ò kéré nú ayé? Èmi ò kéré nú, mi ò kéré nú ayé. Bí mo ṣe wà yìí, mo dúró tì ẹ́ gidi gan ni. Èmi ò kéré nú ayé. Àwọn tó fẹ́ràn ẹ gidi gan, tọ́wọ́n àwọn tó ń tẹ̀lé ẹ̀yẹn bá fẹ́ràn ẹ, wàláhì, wọ́n fẹ́ kó kú kú òjijì ni. Àwọn tó ń fẹ́ràn ẹ, wọ́n fẹ́ ba ayé ẹ jẹ́ ni. Àwọn tó ń fẹ́ràn ẹ, wọ́n fẹ́ kó tètè jájá ni. Torí ẹ̀ ló ṣe wá ṣe sírú ewé mi báyìí. Wo sórí mi, mo ti ń bá tọrọ lọ́wọ́ Ọlọ́run pé kò ṣẹlẹ̀ sí, ó máa ṣẹlẹ̀. Kò sí, kò sí wo kọ̀nfàmá ni. Eyín yóò kárí eyín mẹ́fà mẹ́fà bọ́ mo gbé wáyé, kò dẹ̀ kò kárí. Mi ò rọ yín rí. Máa kúrú, máa bẹ dọ́gba. Èmi ni wọ́n bù, èmi ló ń bú. Ta ló ṣe fún ẹ? Àwọn olóògùn ẹ̀ sọ fún ẹ pé ó kọjá ìyá rẹ̀, ó ti gbégi eléra, ó gbé ìtọ́jú ẹ lọ. Wọ ìka ọmọ kékeré. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ìdí jíjà yẹn, ẹ pè mí lórí 07060403600. Bí ẹ bàjẹ́ àlórí social media, ó rò pé mi wà níbi tó lè, ó rò pé ó lè fi mí ṣe, ó lè fi mí gbá basket mouth, ó lè fi mí gbá basket ball, kò dé lọ bẹ́ẹ̀, ó lè jẹ. Ó ti gbá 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 gbá. Mo ti pa mọ́ra láti last year, mo ti pa mọ́ra. Bẹ́ẹ̀ náà update mi, bẹ́ẹ̀ náà bú mi, bẹ́ẹ̀ náà update náà ṣépè fún mi, bẹ́ẹ̀ náà kí n tó ṣe ọ̀dàlẹ̀ kinní kan, ó wọlé sí, ó lọ wọ́wọ́ ẹ̀, ó lọ níbo náà wọlé. Tẹ́ ẹ wo ibi tí mo ti ń ṣe show yìí lórí ọba Elizabeth Adébúhari. Ẹ lọ wo, mo post video, mo post pictures mi. 2011 mo ṣí ṣọ́ọ̀bù yìí. Ṣẹ̀yẹ Kẹ́hìndé, Dr. Ṣẹ̀yẹ Kẹ́hìndé ò ti kú. Ekanem Isaac ó ní marketing manager wọn. Ọmọ ẹni ọ̀dọ́ ọmọ ẹni mo ti subscribe ṣe ní City People. Ṣe ibi tí Ṣẹ̀yẹ Kẹ́hìndé ti mọ̀ mí nìyẹn. Advert ni mo ń ṣe lọ́dọ̀ ẹ̀ fún bíi 7 years. Mo fi ṣe advert ní City People torí mi ò ní shop. Ọ́fíìsì mi, ọjà ẹ̀ máa wà ní pálípálí. Ibẹ̀ náà èèyàn tí wọ́n bá mi rà, ibẹ̀ náà tí wọ́n bá mi rà. Tẹ́ bá lẹ fẹ́ ọ̀dà, má bá yín rà. Ṣé máa lọ sí China? Ṣé máa lọ lásán ni? Ṣé máa lọ káàkiri? Ẹ mọ̀ olùtẹ̀mí ti fẹsẹ̀ mi dé rí ni. Mo lọ títí títí títí, gbogbo wọn tí mo lọ, mo rajà bọ̀, àwọn èèyàn á dẹ̀ wá bá mi rà. Nígbà tó dẹ̀ ya, ọkọ mi dẹ̀ get mi báyìí fún mi. Mo dẹ̀ ṣí shop. I opened this shop April 2nd, 2011. Ẹ lọ wo bí mo ṣe ṣí ṣọ́ọ̀bù mi. Kí ni aṣọ ìwà abẹ? Mo tó aṣọ, mo tó aṣọ, mo tó gèlè gèlè ẹ gèlè yẹn ò ń ṣe ẹyọ kọ̀ọ̀kan, pack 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 lè ẹ máa rí, torí ibi tí ògbésà yà á kọ̀ọ̀rọ̀ tó sọ́wọ́ òkè báyìí. Mo tó àwọn gèlè yẹn, mo tó bàtà, shoe and bag. Mo ní àwọn bèbí tó ń dúró yẹn, mo ní tọmọ kékeré, mo ní tàgbà, mo ní tọkùnrin, mo ní wọn pọ̀. Gbogbo kíní yẹn, mi ò dà wọ́n nù, wọ́n wà lọ́wọ́ mi. Mo kó gbogbo kíní yẹn, mo ṣe wọ́n. Mo ta suit ọmọdé, mo ta tàgbàlagbà, mo ta tóbìnrin, mo ta fún àwọn ìyàwó pastors. Bí mo ṣe ń tajà mi nìyẹn. Mo dẹ̀ ń taṣọ ọmọ kéékèèké. Kí ló wá dé? Ẹ máa rí ẹgbẹ́ kọ́nà báyìí ni mo kó jewelry mi sí. Mo ń ta aago, mo ń ta chain. Gbogbo nǹkan tí mo ń ṣe, they are not new. I have been doing my business for long. Kí ló dé? Mi ò torí anybody wá sórí social media. Ẹ lè lé mi níbí báyìí. Nobody tó máa lé mi bí. Nobody, none of you tó máa lé mi bí. Ọlá right àbó lórí burúkú ni ẹ kò ní dá fún yín. Ẹ ń ṣe èrè. Àwọn ta ló ń bá pé ìtìsẹ̀ ọ̀tán náà yíṣu, ta ló ń pè yín gangan?
Ta ló ń pè yín bí? Gbogbo ẹ̀ ń tẹ̀ ń sọ ẹ, ó ti ṣe fún ẹnìyẹn, ẹ ṣe bóun kíní kan. Ṣé mo pè yín? Mo pè yín pé ká gbèjà mi? Kò ní dá fún yàrá ìyá gbogbo yín. Ta ló pè yín ká gbèjà mi? Ta ló need anybody bí? Did I need any one of you? Did I need any one of you? Mi ò need yín. Everybody should just stay on their own lane. Stay on your lane. Mi need anybody bí. Round aṣọ ní lára gbogbo yín, ìkànnì yín. Mi ò ní kéèyàn kankan join me. Nobody should join me. I do my business. See, I'm doing my business and I'm here to stay. Mi ò lè wá bíbá kí n má rẹ̀ ní tó máa ṣe lára mi. Ó ti di dandan, which I don't care. Torí ẹ̀mí kò yànjá mi need anybody yín. Ẹ ń ṣe fún ẹ, ẹ filẹ̀. Tó bá ṣe fún mi, ṣé mi kò lẹ́nu tèmi láti sọ̀rọ̀ mi? Ada fún yín ó jàre. Ọláyínká Bádé wọlé. Look at this woman. She was here nígbà tí mo ṣí ṣọ́ọ̀bù mi. She was here. Ya Gòkè, she was here nígbà tí mo ṣí ṣọ́ọ̀bù 2011. A pe àwọn èèyàn other side kan tó fi kọ́ lé epo, two story building kan ló wà bẹ̀ tí hall yẹn wà lókè pátápátá. Ibẹ̀ ni mo ti ṣe. A pa àwọn èèyàn ibẹ̀ láti lọ dáhùn VIP, gbogbo àwọn boys àdúgbò. A ní apẹ̀rẹ̀ fún àwọn nísàlẹ̀, a ní kí wọ́n lọ máa tọ́jú ara wọn bẹ̀, àgbàlásè fún wọn. Kí ni nonsense? Ṣé èmi rán iṣẹ́ ni? Ẹ má sọ pé gbogbo ẹni tẹ́ ní kí ní sùúrù kí ni. Ẹ jẹ́ kí kálukú, ẹ jẹ́ ń sọ tinú mi. Ìdọ̀tí yẹn ti pọ̀ jù, ìdọ̀tí yẹn ti pọ̀ jù. Èwo ló ṣí gan? Èwo ló ṣí gan? Gbogbo àwọn tó ń ṣèké, gbogbo àwọn tó ń ṣe kínní, gbogbo àwọn tó ń rárá bú fún mi, gbogbo àwọn tó ń ṣe oríṣiríṣi tí àwọn yẹn ọ̀tọ̀ ní. Gbogbo àwọn yẹn sí gbogbo nǹkan. Ẹni tó bá rí nǹkan, you will prove whatever you see with me. O máa prove ẹ. When the time come, you will prove it. Ẹjọ́ lèèyàn kọ́ kéèyàn tó jà. Eléyìí gan, mo dákẹ́ ni, you understand? Mo ti dákẹ́ tó ṣe mọ̀ kéèyàn dákẹ́, kó máa wò, kó dákẹ́, kò dé wá fi mí pa. Èmi ẹgbẹ́ ìyá ẹ̀ tó kú jálajàla ni. Ìyá ẹ̀ ṣìṣẹ́ kú ni nà ó ṣìṣẹ́ kú. Ìyá ẹ̀ ṣìṣẹ́ kú tí ìyá ẹ̀ fi kú. Bó ṣe jẹ́ gbé etí ibẹ̀ yẹn, ìyá ẹ̀ ò jẹ́ tọ́kìrì, ìyá ẹ̀ ò jẹ́ tọ́kìrì, ẹja àpasùn ni. Ìṣẹ́ gbọ́nrán tọ́ bá ní ìṣẹ́ gbọ́nrán, ìyá ẹ̀ ṣìṣẹ́ gbọ́nrán kú ni. Toró wà ní àwọn tá a mú ní ẹrú ní Badagry. Ṣèbí fọ́tò ẹrú yẹn gangan lórí sí yẹn lórí mú síta náà. Fọ́tò ẹrú yẹn lórí gbé jáde. Ó ń ṣí èrè. Ẹ sọ fún mi kékeré mi, fọ́tò ìyá mi jáde 1985, 85 ni. Ẹ tẹ̀ ká bẹ̀rẹ̀ láti bí 80. Picture mọ́mì mi, you will see how my big mom look beautiful pẹ̀lú Swiss lace here. Tí mọ́mì ṣe fine tó beautiful. Ẹ bèèrè lọ́wọ́ ṣẹ̀yẹ Kẹ́hìndé sọ fún yín. Ẹ bèèrè lọ́wọ́ Isaac. Ẹ bèèrè lọ́wọ́ Bíọ́lá Oríṣìlẹ̀. Bíọ́lá Oríṣìlẹ̀, bèèrè lọ́wọ́ ẹ̀. Bíọ́lá Oríṣìlẹ̀ have been to my shop several times. Lórí burúkú olóṣì, ẹ má gbé o, ẹ má jẹ́ o wá sọ́dọ̀ yín. Gbogbo àwọn èèyàn ti bá mi ṣé wọ́n tẹ̀ wọ́n yẹ bá mi cancel yẹn gangan ní mi dùn. Wọ́n cancel ẹ̀. Wọ́n ṣe Afọláyan ṣe birthday lánàá, 40 years. Wọ́n yà pè síbẹ̀. Àwọn actress dáadáa wọ́n yà wà ń bẹ̀. Wọ́n yà ṣe mùkẹ́mùkẹ́. Ẹ má bá a ṣe o, àti cancel ẹ̀. Ìwọ actress bá dẹ̀ ká cancel ẹ̀ Nàìjíríà, ìwọ bá ṣe á ní wo, ìwọ bá ṣe, ìwọ bá ṣe, ìwọ bá ṣe. Àfẹ́ jókòó sínú igbómọ̀jagun tó wà, igbómọ̀jagun bí tó wà ní kó jókòó sí. Torí ẹ̀ ló ṣe bọ́ sẹ́yìn odi ìlú tó ń lọ bá wọn mìka fòtò. Orí ẹ̀ bàjẹ́ dànù. Bọ́ sódi ẹ̀yìn odi ìlú, this and that. Owó wà lọ́wọ́ ẹ̀ náà, owó wà lọ́wọ́ ẹ̀ náà ló dúró lọ́gbà kó ra lé síbẹ̀ kó ṣe bí àdúgbò mẹ́jọ ṣàn bẹ́ẹ̀ lèmi ti ní ṣọ́ọ̀bù ayége àdẹ̀túnṣẹ̀mọ̀ àdẹ̀tún step up. Àwọn náà ní property síbi ibẹ̀. Ó ṣe dáa nìyẹn, má jìnnà síbi tó gbé wa wáwọn èlò lè dúró lábẹ́ òde dúró lábẹ́ wà dúró sí kínní. Ṣùgbọ́n tí mo ní èrò inú igbó, inú igbó ni ẹ́. Igbó la tẹ́tẹ̀ ń gbé. Ọmọ ìyá ajá wọ́n rìn wọ́n, ọmọ ìyá wọ́n rìn wọ́n, ọmọ ìyá wọ́n rìn wọ́n tó kú jálajàla. Ìgbà tí ìyá ẹ̀ kú, ará àdúgbò ló ṣòkú ìyá o.